Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí ní pé ká má náwó sílẹ̀, wọ́n máa fi pálí wọn ká máa náwó sínú pálí yẹn. Ẹ jẹ́ má bínú fún ọmọ ẹ̀ wáyé pálí má bẹ̀rẹ̀ lórí. Can we get the clap for olórí, please, ladies and gentlemen?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.